Ó tó gẹ́ níbi tá a bá dé yìí, ó tó gẹ́ níbi tá a bá dé. Alùbàtà kan kì í dárin. Enough is enough. Ọmọ Yorùbá, enough is enough. Ó tó gẹ́, ẹ jẹ́ á fi mọ́ ńbẹ̀ yẹn. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀? Kí ni wọ́n fẹ́ jẹ́ ká ṣe tó fi sọ bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Nǹkan mẹ́ta ni mo mú wá fún wa láàárọ̀ yìí. Ọmọ Yorùbá, àwọn bàbá wa wọ́n ti ìpàdé, ìpàdé, ìpàdé upon ìpàdé, meeting upon meeting, close door upon close door meeting. Ọmọ Yorùbá, àwọn bàbá wa ti yarí o. Ọ̀nà abiyamọ làwọn, ọ̀nà àwọn ò lè máa wò kí àwọn ọmọ máa kú mọ́ àwọn lójú all in the name of join Àmọ̀tẹ́kùn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ní Ọ̀yọ́ State wọ́n ti pariwo síta. Wọ́n ní táwọn bá ní káwọn ka ìyá newspaper gbé, news gbé, kò ń sọ̀rọ̀ má yẹ kí wọ́n gbọ́ àbí kankan. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi? News gbé, kò ṣe báyẹn kọ́ gbọ́, kò dẹ̀ ṣe báyẹn kọ́ mọ̀. N tó ti cast ni. Àwọn aráàlú ti yarí. Wọ́n ní àwọn Fúlàní terrorist, wọ́n kàn ń pa àwọn ọmọ àwọn nípakúpa. Wọ́n ní wọ́n pariwo síta ni. Newspaper kan ní more than 250 làmọ̀tẹ́kùn tí wọ́n ti pa. Bóyá lóṣù lọ́wọ́ ń sọ ní o, bóyá ní 2 months ní o, bóyá láti January bí ìlú mi mọ̀. Wọ́n kàn pa àwọn ẹni yẹn, wọ́n kàn pa àwọn local security wa bí ìgbà tí ògùn bá ń pajá. Ṣe é mọ̀ láwọn pípa yẹn, pípa ìwọ̀sí, pípa pé pípa ridiculous, pípa yìí nǹkan tó nǹkan títí ní báyìí á dẹ̀ mú life èèyàn 10 tó wà vulnerable. Now, àwọn bàbá wa ti kọ lẹ́tà sí federal government. Wọ́n ní enough is enough. Wọ́n ní níbi táwọn bá dé yìí, wọ́n ṣe níbi tí wọ́n sin àwọn dé. Wọ́n ní àwọn ọmọ tó wà ní Àmọ̀tẹ́kùn tó ń tẹ tí àwọn olórí burúkú Fúlàní kàbà tó ń fẹ̀mí wọn play politics. Wọ́n nínú wọn graduate wà, PhD holder wà nínú wọn, PhD wà, OND wà, ND wà. What are we talking about? School cert wà nínú wọn. Àwọn ọmọ tó ní future. Wọ́n ní àwọn ọmọ yẹn, àwọn Fúlàní terrorists, wọ́n dẹ̀ ń pa wọ́n bíi pé wọn ò tiẹ̀ léèyàn. Wọ́n ń pa wọ́n bíi pé wọn kò tiẹ̀ ń ṣe ẹ̀mí ló wà lára tiwọn náà. Ìṣọwọ́ tí wọ́n fi ń pa àwọn ọmọ yìí, ó ti ń bọ́ sísẹ̀, ó ti kọjá ìsọlẹ́nu. Ṣẹ́mọ̀ nǹkan tí ò tó kan, wọ́n á kàn pa wọ́n lọ ilẹ̀ bí ẹni. Èmi ò lè blame àwọn bàbá wa. Nígbà tí ẹnìkan máa sọ̀rọ̀ lé ọ̀rọ̀ yẹn, àwọn bàbá wa ló kọ́kọ́ blame. Ó lẹ́yìn náà lẹ fà á nà, ṣèbẹ́yìn lẹ tà wá fún ìjọba, ẹ̀yin lẹ ta ilẹ̀ Yorùbá fún àwọn Fúlàní. Ọ̀rọ̀ wà ńbẹ̀, ṣùgbọ́n ìyẹn kọ́ nìkan tó kàn báyìí. Ohun tó kàn báyìí òun ni wípé bá a ṣe máa rí solution. Now, gbogbo àwọn lọ́balọ́ba tó wà nílẹ̀ Yorùbá, lead headed by our father, Kábíyèsí Ọba Ọ̀nìrìṣà, Kábíyèsí Ọba Ọ̀nìrìṣà, Kábíyèsí Ọba Ògúnwùsì, Kábíyèsí Ọba Adéyẹyè, Kábíyèsí Ọba Ilé-Ifẹ̀, Kábíyèsí ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, Kábíyèsí ọba olórí ọba aládé gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, àti hán àti hùn, àtẹ̀yin tẹ́ fẹ́ wọn, àtẹ̀yin tí ẹ̀ fẹ́ wọn, Ọlọ́run ṣáà fọ̀ sí wọn lẹ́yìn lórí. Mo dẹ̀ tún fàsìkò yìí kí bàbá wa ọba Rashidi, ọba Olúbàdàn, Olúbàdàn tìlú Ìbàdàn, a dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá wa Ọba Àlàó, Ọba Francis, Ọba Olúgbọ́n, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ ṣé, a dúpẹ́. Àwọn bàbá yìí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn bàbá yìí wọ́n tún ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ kan nísìnyí. Iṣẹ́ tó wá bẹ̀rẹ̀ nísìnyí yẹn, òun ló gbé mi jáde. Ṣé mọ̀ pé àwọn bàbá yìí sọ̀rọ̀ kan?
Wọ́n ní ká fọkàn wa balẹ̀, Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ọlọ́run ti yanjú ẹ̀ báyìí. Ìlérí tá a wá ṣe fáwọn ará ìlú tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà orúkọ bàdámì ẹkùn ọkọ Fúlàní àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí kánà rírí ẹ mú ẹ kì í ẹ mọ bí rẹ̀ kọ́ ládéládé ládé Aláàfin ò ládé, adé aládé tó la gbà fáláàfin májàmájà òjò pàṣẹkẹrẹ má dé ọmọ Àtìbà. Kábíyèsí olúwa mi Ìgbòho ṣà, kábíyèsí olúwa mi Ìgbòho ṣà, kábíyèsí olúwa mi Ìgbòho ṣà. Ní tó bá wọlé ní kò fẹ́ nu ẹ̀ sọ ẹ ṣé Ìgbòho ni olúwa ẹ kíníkan kìnìkan ẹ̀yin lẹ́mọ̀ ọ̀rọ̀ ayé tí ní kẹ́ mójútó, ẹ fèmí sílẹ̀ náà nítorí dàwápọ̀ ní kẹjá jọ máa yanjú náà. Ní àwọn àgbàgbà ti pe meeting o, wọ́n ti pe meeting, wọ́n dẹ̀ ti gbéṣẹ́ kan fún wa báyìí, adẹ̀jọ́ fẹ́ ṣe é ni. Àwọn bàbá yẹn ní tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni bí wọ́n ṣe pa wá ó ti tó, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la fẹ́ gbá òmìnira, àwọn máa mọ̀ nísìnyí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ bó ṣe ń pa àwọn local security wa kò dùn mọ́ wa nínú ọ̀nà àsìkò táwọn máa mọ̀ lélẹ̀. Ẹ lẹ̀ mọ̀, èmi ọmọ yín Masbi TV, mo ṣèlérí fún yín, mo ní mi ní jẹ́ kí tí ń sí nǹkan tó bá lọ àdẹ̀ ní fìkan kún méjì. Bó bá ṣe rí láti máa sọ fún yín. Yes, bó bá ṣe rí láti máa sọ. Now, lẹ́yìn táwọn bàbá wa ṣe ìpàdé tí wọ́n ṣe tán yìí, ìpàdé tó last for more than 13, 14 hours overnight ni. Ní tó bá yẹ kí n sọ ni màá sọ, tó bá yẹ kí n sọ kò kàn mí. Ọmọ Yorùbá, àwọn bàbá tí wàá make a decision nísìnyí. Wọ́n náà ò sọ pé Àmọ̀tẹ́kùn ò dáa o, àwọn ò sọ, ẹ má ṣì mí gbọ́ o, àwọn ò sọ pé kò dáa, ṣùgbọ́n àwọn fẹ́ kí ìjọba kó scrap local security, kí gbogbo wa di ìlú ẹkùn. Ẹnìkan máa bá yẹn wá, ẹlòmíì tún mú àbá mi wá, ó ní kó má scrap ẹ̀, but everybody wọn kó lọ sowọ́pọ̀ pẹ̀lú ìlú ẹkùn. Wọ́n ní kí ìjọba kó jọ̀ọ́, kó dákun, kó dábọ̀, kó jẹ́ káwọn local security wa kó bẹ̀rẹ̀ sí ní gbé automated rifle, kó máa gbé àwọn ìbọn tó lágbára. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé politics ti wà ní ọ̀rọ̀ yìí. Afẹ̀mí ẹni ṣòfò, agbénipa, kò ń ṣe pé wọ́n sì ní ẹ̀ lọ́wọ́ o. Almost every day ló ń attack ilẹ̀ Yorùbá. Nígbà tí ìjọba máa wá assign ìbọn fún àwọn vigilante, wọ́n assign àwọn ìbọn ọdẹ ṣakabùlà. Kódà ó lọ àwọn tó lo, ó lójú àwọn tó lo pump action nínú àwọn private securities. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn máa ń yọ lù ní. Yes, wọ́n máa ń yọ lù, wọ́n máa ń jí lù, because báwo lẹ ṣe máa gbọ́ pé afẹ̀míṣòfò kan wà níbì kan tó gbé AK-47 dání? Lóòótọ́, nílẹ̀ Yorùbá, a ò depend lé ogun ẹ̀ lé ìbọn, a depend lé, a nígbàgbọ́ nínú weapon. Àwọn nǹkan bàbá ńlá bàbá wa òun la gbẹ́kẹ̀lé, tó ṣiṣẹ́ jù wọn lọ, tó ṣiṣẹ́ ju àdó olóró lọ. Ṣèbí ohun tó bá dún ló máa pààyàn, ohun tí ò bá dún kọ́. Ẹni tó bá rí ló máa bí pé ìbọn tó yìí, kí ló ṣẹlẹ̀? Ẹni tó gbé ìbọn tó yìn fún yín báyìí, tí ó gbò fún ẹ lẹ́jà tó kú lẹ́sẹ̀kẹsẹ̀, ṣáwọn yóò pè máa dúró ni? Àbẹni tó gbé ìbọn tó yìn fún yín, tẹ́ni tó yìnbọn yẹn tó kúra lẹ́sẹ̀kẹsẹ̀, ṣáwọn yòókù àdúró? Oríṣiríṣi kan ló wà ní Yorùbá. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Àwọn bàbá tí wá yarí fún ìjọba Nàìjíríà, wọ́n ní ó ti di dandan nísìnyí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn recommend ẹ̀ ní, nísìnyí àwọn compulsory ẹ̀ fún gbogbo state. Wọ́n dẹ̀ tún ránṣẹ́ sí àwọn olórí burúkú tó wà ní north, àwọn Fúlàní cabal terrorists. Wọ́n ránṣẹ́ sí wọn. Wọ́n ní ìtí wọ́n ń sọ pé ẹ kọ́ máa gbé ìwé ẹkùn wá sí Kwara yẹn, wọ́n ní story ló ń sọ o. Kọ́ má gbé wá sí Kwara, kọ́ má gbé wá sí Kogi, story ni o. Wọ́n ní tí wọ́n bá ṣọ́ra gan, níjọ́ tó bá fẹ́ wá launch ní Kogi àKwara, gbogbo àwọn táwọn jẹ́ ọba nílẹ̀ Yorùbá làwọn máa pè ní Ìgbòho débẹ̀.
If necessary. Kí ló dún mọ̀hú mọ̀hú? Kò sí kankan tó dún mọ̀hú mọ̀hú. Ẹ má wo reserve forest lọ bá wọn, wọ́n máa pa wọ́n, wọ́n máa pa yín. Irọ́ ni gbogbo ẹ̀, packaging ni. Okay now, ẹ jẹ́ ká tiẹ̀ bí ìjọba Nàìjíríà, kí ló ń reserve láàrin èmi àti yín? Kí ló ń reserve? Ṣé ká sọ pé olórí burúkú Muhammadu Buhari ó kọ́ mọ̀ọ́mọ̀ ṣe ibẹ̀ yẹn láti jẹ́ base àwọn afẹ̀míṣòfò? Because láti tí wọ́n ti ń sọ pé reserve forest, mi tí rí any activities tó ṣẹlẹ̀ níbẹ̀ tó jẹ́ positive. It's always negative. Kí ló wá dé tí ẹ jẹ́ káwa ọ̀dọ́ ká wọ ọbẹ̀, ká lọ fọ́ ọbẹ̀ mọ́? Kò jẹ́rìí àwọn èèyàn wa. Ẹ gbé AK-47 fáwọn local security gan, wọ́n mú ẹni tó gbé AK dání. Ẹ wá imagine, ẹ tún wá gbé AK-47 fáwọn local security. Ẹ mọ̀ pé ẹ ní gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní jíyàn gbé mọ́lẹ̀ Yorùbá. Àwọn bá ti yarí o, wọ́n ní kí gbogbo àná ká bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ìrù ẹkùn la fẹ́, ìrù ẹkùn la fẹ́. We don't want ìrù ẹkùn with someone else independence, no. Bọ́n ṣe ṣe fún àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n fọwọ́ ọ̀tún fún wọn lámọ̀tẹ́kùn, wọ́n wá fọwọ́ òsì gbà padà. Kò yé yín, màá ṣàlàyé ẹ̀ sí i. Now, nígbà táwọn Fúlàní tó bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá, tá a pariwo fún security, nígbà yẹn ni wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Now, wọ́n sọ, wọ́n ní bàbá wa olóyè Sunday Igboho ló máa head ẹ̀ nígbà yẹn. Ní gbogbo ìgbà yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ kàn ń gbọ́ Sunday Igboho ní, ẹ ò rí ẹ ó dúdú ló pupa ní, ọ̀pọ̀lọpọ̀ wa gan ò mọ̀. Yes, ọ̀pọ̀lọpọ̀ wa èmi mọ̀, torí mi, torí kó tó dì sí ni wọ́n ti mọ èmi ti mọ̀ wọ́n lórí ọ̀rọ̀ fídíò mi, mass prayer for our leaders tí mo ṣe ń gbà yẹn. Bàbá rí wọ́n sì rán ni sí mi, mo lọ kí wọn, mo sì gbọ́ yẹn ìyẹn ń sọ̀rọ̀ ọjọ́ yẹn. Now, Àmọ̀tẹ́kùn tẹ̀ ń wò yẹn, Ọlọ́run ṣe pé General Brigadier Òkú àbí kí ló kọ dájú wa iná. I'm sorry tí mo ń sọ̀rọ̀ tó wà ridiculous. I don't mean to insult our father. Mo kàn mí pé General Tòkú àbí kankan tí n bá parí, ẹ̀yin tó bá wọn tó kọ bàbá wa yẹn, tó wá expose Àmọ̀tẹ́kùn, tí wọ́n wá sọ àṣírí tó wà ní Àmọ̀tẹ́kùn, tó wá sọ fún wa, Brigadier General Tòkú àbí kankan ṣá. Àmọ̀tẹ́kùn kò lè operate tí wọ́n bá lọ report to station, tí DPO bá fún wọn ní go ahead. Àmọ̀tẹ́kùn ò lè dá anything ṣe, wọn ò lè pa iṣẹ́ ṣe. Ṣèbí tí army ṣìlárí tà ń sọ pé obey the last command, eléyìí ò kì í ṣe command, eléyìí total package ni. Àmọ̀tẹ́kùn kó máa wo Fúlàní, kó máa pààyàn báyìí, tí ò bá gbà àṣẹ kò lè lọ. Wọn bíire kò lè fi bólẹ̀ ẹyọ kan bẹ̀. Wá ní irú ìlú ẹgbẹ́ bẹ́ẹ̀. Tó bá lọ wo Àmọ̀tẹ́kùn dáadáa nísìnyí gan, wọ́n ti sọ di political party, wọ́n ti sọ di political security. APC, PDP, nǹkan ohun tí gbogbo wọn lé káàkiri nìyẹn. Àwa ò fẹ́ irú ẹ̀. Ohun táwa fẹ́, ìrù ẹkùn nísìnyí ẹ̀, olóyè Sunday Igboho ló ní, pẹ̀lú àtìlẹyìn àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló fọwọ́ sámọ̀tẹ́kùn pátápátá. Tí wọ́n bá sọ fún mi pé bàbá wa Ọọ̀ni Ìrìṣà pé wọ́n lè padà dúró tì wá báyìí, máa jiyàn. Kábíyèsí o, ọba Ọọ̀ni Ìrìṣà, bàbá, ẹ dáríjì mí. Lóòótọ́ mo ti bẹ̀ yín nígbà tá a wá sí palace, tá a wá sí palace yín nílé Ifẹ̀. Mo ti bẹ̀ yín nígbà tẹ́ náwó sí mi, tẹ́ náwó sí Mr. Koiki, tẹ́ náwó sáwà kọ̀ọ̀kan, tẹ́ ní máa bí ìwọ ọmọ yìí, ohun tó fà bàbá ẹ̀ wá máa bèrè lọ́wọ́ wa. The same thing tí bàbá wa Oníbodè, ọba Ìgbòho, tó jẹ́ pé bàbá yẹn gbọ́ orúkọ mi, mo fọ́ bàtà lọ ṣòkú ìyá Yorùbá, ta tẹ̀lé ṣe Sunday Igboho lọ sí Ìgbòho ńgbà yẹn. Bàbá yẹn ní why by mass be mass burial kò dáa, ohun tó ń ṣe fún wa yóò dáa. Gbogbo ìgbà yẹn ni mo máa ń tọwọ́ bá wọn báyìí lójú, sọ̀rọ̀ sí wọn. Ẹ mọ̀, gbogbo ara ń kan wá gan àti Ojútùú ọ̀rọ̀ yẹn gbà yẹn. Gbogbo àwọn ọba là ń rí bí ọ̀dàlẹ̀, pàápàá jùlọ ìlú tó bá ti support Ìgbòho tí mi rí ẹ tó sọ̀rọ̀ nípa Ìgbòho, ọ̀dàlẹ̀ ní ẹrù nígbà yẹn. Kí n tó wá rí wípé báwa ṣe lè sọ̀rọ̀, gbogbo àwọn bàbá yóò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọdún ìṣúra bàbá ìṣúra ṣe é kó níbẹ̀ á dáa fún ẹ o. Bàbá yẹn Chief Sunday Igboho àtàwọn mẹ́ta kan tó wà bẹ́ẹ̀. Wọn ló yá màá bí àná fẹ́rẹ́fẹ́ ìjẹ̀dọ̀bálẹ̀ mo fi kábíyèsí mú. Wọ́n lè ṣàdúrà fún mi. The same thing pẹ̀lú bàbá wa ní ìṣà tó bá sọ pé ìpadà dúró tí bàbá ẹ̀ bá jì. Ṣùgbọ́n kò tún á níyà mí lẹ́nu jù torí pé ipò àgbà ló wà. Bàbá tó bímọ tó gbọ́n, òun náà ló bímọ tó gbọ́. Bàbá tó bímọ tó gentle, òun náà ló bímọ tó jẹ́ ọmọ líle, òun náà ló bí ọmọ líle. Yes. So now, bàbá wa Onírìṣà àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù, wọ́n ti yarí pé ìlú ẹkùn làwọn fẹ́. Pé kò ní bá àwọn fẹ́ wọn lásán o, àwọn fẹ́ wọn ìlú ẹkùn henceforth. Wọ́n ní gbogbo àwọn local security tí gọ́ọ̀mẹ̀ntì ní kó máa tẹ̀lé àwọn nǹkan nǹkan yẹn, wọ́n ní kí gọ́ọ̀mẹ̀ntì withdraw gbogbo wọn pé ìlú ẹkùn làwọn fẹ́ báyìí. A máa wà pẹ̀lú wọn palace. Ìwọ tó bá ní hectares of land, tó ní property tó pọ̀, tó dẹ̀ wà nílùú òyìnbó, ẹ kàn sí mi, a máa connect yín máwọn èèyàn tí wọ́n máa bá yín secure property yín. Tá a bá ti pe Chief Sunday Igboho lẹ́sẹ̀kẹsẹ̀, automatic ni. Yes, bóyá ẹ ń bọ̀ láti ìlú òyìnbó, ẹ̀rù á bá yín pé wọ́n má jí yín gbé, ẹ dẹ̀ fẹ́ dèlú yín, ẹ kẹ́ ẹ dẹ̀ fẹ́ délé yín, ẹ pè wá, á ò fún yín ní ìlú ẹkùn. Ọmọ Yorùbá, ìlú ẹkùn security network, ó mà kọjá bẹ́ẹ̀, ó mà kọjá bẹ́ẹ̀ ṣe ń rò ó. Ah, Àdìsá ọmọ aládìkún, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, confirm sọ fún yín o, confirm ni apá àti pé bí ọ̀rọ̀ ẹnu o, reality ló ń sọ fún yín. Àwọn tó dẹ̀ mọ̀ wọ́n mọ̀, àwọn tó mọ̀ wọ́n mọ̀ pé ìmọ̀nà yìí n tó bá sọ bẹ́ẹ̀ ni. Táwa tiẹ̀ mọ̀ wọ́n ní 100 years ago, a ṣàtìrí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe. Nígbà tó wà ní meeting àwọn bàbá wa yẹn, àwọn méjì mẹ́ta kan wọ́n fẹ́ máa tako ìlú ẹkùn. Àwọn tó kù wá ní kó wù ú, wọ́n náà wò sọ pé kó má ṣe nǹkan tó bá wù ú. Ẹ mọ àwọn ọba tí mò ń sọ pẹ̀lú àtà bá ń dárúkọ wọn. Kíyàn jẹ́ olórí kó máa mú igbó káàkiri, ẹtì mọ tí mò ń sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn set wọn yẹn. Àwọn yòókù wa sọ fún wọn pé ẹni tẹ ní ká lọ lù yìí, tó yá, ẹ lọ gbé àwọn nǹkan tó ti ṣe fúnlẹ̀ Yorùbá. Ọ̀tọ̀ ní pé wọ́n gbàyàwó mi o, ọ̀tọ̀ ní pé à ń já sí gáràjì o, ọ̀tọ̀ ní pé kíní o. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bí ìlọsíwájú ṣe máa dé bá ilẹ̀ Yorùbá. Ẹni kò tó jáde jáde, ó dín tó bá dé jà. These are the people tó ń bá Ìgbòho online. Ìgbòho ń ṣe ajìjàgbara, gbogbo ló ti kọ́ṣẹ́, ló ti kọ́ kinní kan, kinní kan, kinní kan, yẹ̀yẹ́ dey play. Mi ò fẹ́ sọ̀rọ̀ pa àwọn OPC tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mo máa play kọ̀ọ̀kan fún yín nísìnyí. Jẹ́ kí n máa mọ̀ wípé àwọn ọmọ OPC wọ́n fẹ́ ba ayé ààrẹ Gani Adams pátápátá. Tí bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo mean ẹ̀. Aláì ẹ̀ ojú tí ọ̀rẹ́ mi ojú ò tì mí, aláìní tìjú ni. Ọ̀rẹ́ tó bá ní tìjú, wà á mọ̀ pé tójú bá ti ọ̀rẹ́ ẹ, ìwọ gan lójú tì. Ẹ sọ fún mi, láti kólóyè Sunday Igboho tó dé, ẹ nawọ́ sáwọn nǹkan tá Gani Adams ti ṣe. Ẹni ọmọ OPC tó bá wo fídíò yìí, ẹ jáde kẹ́ wá ń tọ́ka sí. Mi ì sọ̀rọ̀ pé riot o, mi ì sọ̀rọ̀ ìjà faction o, because ìgbà tó mú wọn tó lọ ṣẹ̀wọ̀n gbà yẹn, ìjà faction yẹn àtàwọn nǹkan kan tó rọ̀ mọ́ kò kàn wá. À ń sọ̀rọ̀ ohun tó jẹ́ ìlọsíwájú tí wọ́n ti contribute. 20 something years back, Olóyè Sunday Igboho, bí ìlú bíi mẹ́rin sí márùn-ún Wọ́n gbà lẹ̀ lọ́wọ́ Fúlàní ní Èkìtì kan náà tẹ̀lé wọn. Confirmation wà o, evidence wà. Bí ìlú Benin ó ju márùn-ún gan lọ. Nígbà tó lè Sunday Igboho ń jagun Mọdákẹ́kẹ́ lọ́wọ́, wọ́n máa wá ń gbé wọn láti Oǹdó, Èkìtì, tó máa ń gbé wọn káàkiri. Ẹ wá ṣàánú àwa náà. Bó tiẹ̀ jẹ́ pé ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ló sì dá Fúlàní, but tí Oǹdó, Èkìtì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, àìmọye àwọn bí tó jẹ́ wípé wọ́n ti fún olóyè Sunday Igboho lóyè. Bẹ́ẹ̀ about 20, 20 years back, tí wọ́n tiẹ̀ mọ̀ pé àwọn máa padà di ní ńlá báyìí. Jagunjagun ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ààrẹ Gani Adams, ẹ̀ nífẹ̀ẹ́ wọn, ẹ̀ kì í ṣèyàn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yín downfall máa ẹ̀ lẹ̀ ń wá, àwọn náà ò dẹ̀ fura. Bẹ́ẹ̀ kọ́ fura. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá Nation tá à ń tẹ̀lé bàbá olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, ó dẹ̀ mélòó tẹ́ ká dárúkọ OPC? OPC ò ní kankan tí a lè fi push trend. Tábà sọ pé bí a torí perfect trend la ṣe dárúkọ OPC, kí ló jẹ́ pé tẹ́ẹ̀bà yìí tí dárúkọ olóyè Sunday Igboho, tẹ́ẹ̀bà yìí tí sọ̀rọ̀ sí wọn, ẹ̀ tí rọ̀rọ̀ sọ àtọmọdé àtàgbà yín? Mo rí fídíò kan láìpẹ́ yìí tó dẹ̀ mi rí. Mo sọ lọ́kàn mi pé kí làwọn people ìfẹ́ gangan? Ẹni ẹ àwọn abínú ológo ó ń sọ nísọ bíi pé bóyá ọ̀gá wọn lọ gbéṣẹ́ fún tẹ́lẹ̀, wọ́n wá olóyè Sunday Igboho wá lọ́dọ̀ ọ̀nà Àbújá, wọ́n wá gbé fún wọn. Kí ló gbé fún olóyè Sunday Igboho? Tó bá rí i pé OPC capable, OPC ló máa wọ́n máa gbéṣẹ́ fún. Wọ́n rí i pé Ìrù Ẹkùn ló capable lásìkò táwa ní gbogbo àgbáyé ṣe nífẹ̀ẹ́ Ìrù Ẹkùn lóyún tó kóun làwọn fẹ́. Wọ́n fẹ́ ṣọ́ school ni, wọ́n fẹ́ ṣọ́ ilé epo ni, worship center ni, shrine ni, football field, school from primary to university level. Ẹ lè gbà wọ́n as bodyguard, ẹ lè gbà wọ́n as escort. Ẹ̀yin tẹ́ ti wà lóyìnbó tipẹ́tipẹ́, tẹ́ dẹ̀ fẹ́ wálé, táyà yín dẹ̀ ń já pé ah, kí Fúlàní má wàá gbé yín lọ́nà, ẹ pè wá. Tẹ́ bá pè mí, màá connect yín mọ́ bàbá wa Kílàńkó. Àwọn lọ overall leader Ìrù Ẹkùn, màá connect yín mọ́. Ìrù Ẹkùn is for everybody tó bá ti jọ́mọ Yorùbá. Mo dẹ̀ bàbá dẹ̀ ní ká sọ̀rọ̀ kan fún yín. Ìwọ tó bá ń ṣọmọ Yorùbá, má register Ìrù Ẹkùn o. Bó bá register ẹ̀, yọ̀ọ̀yọ̀ ònu o. Tó bá rò pé bí wọ́n lè lù ẹ́ wá tàbí kọ́ gbá ẹ sí wa, kó wá wo tó ń ṣe ń bẹ̀, kó wá lọ fẹ́ ṣe kinní kan, àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́run. Á dẹ̀ da kó gbọ́ kìlọ̀, torí àwọn kan máa rán yín wá lọ́ ṣe kọ́kọ́ ṣàlọ̀ síwájú ìjà. Tó bá ti ń ṣe ọmọ Yorùbá, kò ń sọ wọn tún sọ o. Ìgbòho kì í ṣe ẹni téèyàn tán o. Olóyè Sunday Igboho sí nínú ẹni téèyàn tán o. Tó bá rò kò lè tán Olóyè Sunday, ara ẹ ló ń tàn o, ara ẹ ló ń tàn. Ó dẹ̀ máa da kó má kó àgbákò ayé bá yí ara ẹ̀. Tó bá ti jọ́mọ Yorùbá, tó dẹ̀ mọ̀ pé even tó bá jọ́mọ Yorùbá gan, tó bá ti nínú tó dáa, má súnmọ́ Ìrù Ẹkùn, because o ò lè lo ìjọ 3 tí wàá fi ṣe ẹ̀sín tó wàá dẹ̀ regret to the end of your life. Better má ẹ̀kọ́ ọ̀run ẹni jẹ́ dé tòun torí a mọ̀ pé àwọn kan, not only OPC, tí bá sọ pé àwọn kan orí bá mọ̀ bẹ́ẹ̀ OPC níbi tá a bá dé lè ní kọ́ lọ́ má mú wa. Ẹ jẹ́ play kí n play kankan fún yín kí èyí náà fi ti yín gbọ́. Chief Sunday Igboho ṣe jẹ́ ẹ́díkì fẹ́ OPC báyìí. Kí ni Ìgbòho gbà lọ́wọ́ yín? Ó kú wọ́n sì gbogbo wa pé Ìgbòho ìtìgbà tẹ́ ń kọ̀ ó wọ́n sọ everybody. Kí wá ní ìṣòro yín? Mo rí àwọn kan náà tí wọ́n gọ̀ tó fẹnu ọra. Ẹ ṣé nígbà tó lọ Ìgàngán, Ṣó gbàṣẹ ni tó ṣe kinní kan ní tẹ́tẹ́tẹ́ tààràǹtẹ́tẹ́, ayé yín ti bàjẹ́. Ẹ máa fìyẹn fi wé tó wà dé. Nígbà yẹn kò sí state kankan, wọn ò mẹ́nì kankan lẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, ilẹ̀ Yorùbá mí ó ń gbóná háúháú tìtìtìtì. A lè sọ pé gbàṣẹ, a tún lè sọ pé wọn ò gbàṣẹ nígbà yẹn. Now, ohun tó wà nílẹ̀ yìí ó kọjá kakọ̀ kan lugbó. Tá bá kán lugbó, àwọn the same people tí wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí tó ń sọ pé máa kó lọ o, tó má lọ pa àwọn ọmọ ọlọ́mọ o, this the same people, ẹ má wá surprise tẹ bá padà gbọ́ pé àwọn lọ́wọ́ àdìẹ. Ìsọ gómìnà mò ń sọ àwọn olórí burúkú alákatakítí ẹ̀sìn. Tí ó bá ṣe pé yíyàn wá pé èèyàn ya ẹni tí ò ní làákàyè, tí ò ní ọpọlọ, tí ò lágbèkalẹ̀ ọ̀rọ̀, tí ò mọ̀ ọ̀rọ̀ sọ bíi tèmi báyìí, ó jáde, à ń sọ̀rọ̀ ìlú ẹkùn, à ń sọ̀rọ̀ ẹbọ. Báwo ló ṣe jọra wọn? Ṣé irú ẹ̀yin èèyàn tí àwa wà pẹ̀lú ẹjọ́ yín kọ́? Òjò tó rọ̀ ló kẹ́ ẹ pọ̀ mádìyẹ, àgbò ló kẹ́ ẹ pọ̀ mẹ́dìyẹ. Tí ó bá ṣe bẹ́ẹ̀, irú yẹn lọ ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ní ohun táwọn alálẹ̀ àsáré fojú yín rí, kò ń ṣàwa o, ó dẹ̀ sì wálẹ̀ bí èṣù. Arímúfúntí tó ń jábọ́, olórí burúkú nìyẹn tiẹ̀. Ọmọ Ìgbìrà, ó ti ìlú Ìgbìrà wá balẹ̀ Yorùbá jẹ́. Láìpẹ́ yìí, wàá rí pé àwọn alálẹ̀ wọn á fìyà jẹ. Bàbá ẹ̀, ẹnì kan kì í ṣe kó mu jẹ́lẹ̀ Yorùbá. Ohun táwọn baba ńlá baba wa tó gbélé wa lọ́wọ́, ó má confirm kọjá bẹ́ẹ̀. Ìgbòho ni wọ́n ṣe ní wọ́tọ̀wọ́tọ̀ sí. Ṣùgbọ́n wọn kódà wọn ò mọ̀ kó ń bú àwọn àwa media la mọ̀. A lè gbé lọ bá wọn tó bá tán. Mo fi ti ọmọ lásán onígbẹ̀lẹ́nu, ìwọ ń sọ̀rọ̀ tó tó dé Sunday Igboho. Ó máa gbọ́ ohun. Sultan tó rán ẹṣẹ́ gan wọn bí aláìyá Sultan dá, ó dúró wájú Ìgbòho, ó máa sọ̀rọ̀ ìlú táwa bá wà. Ìfọ̀ tí a máa kọjá létí ẹ̀ kí lẹ fi ṣeré. You think it's a joke? Aláàánú tiwa ní Ìgbòho Òòṣà. Áńgẹ́lì tọ́lọ́run rán sí wa ní lásìkò táwa yìí. Kí ìwọ kan tó jẹ́ kankan wá dúró àwa, wọ́n fẹ́ máa kò fẹ́ trend. We are not gonna trend you, son of olórí burúkú. So the platform náà ká máa sọ àwọn ọ̀rọ̀ tó wà censored. So èyí gbọ́dọ̀ máa fi ọgbọ́n máa fi Yorùbá sí. Ó wà fún mi nígbà tá à ń sọ nìyẹn. Now, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé we want Ìrù Ẹkùn, we have belief in Ìrù Ẹkùn. Torí àwọn kan ti lọ petition Ìrù Ẹkùn, wọ́n ní criminal association ni, kíníkan kìnìkan ni, wọ́n fẹ́ fi dàlúrú ni, wọ́n fẹ́ fi a lot of petition àwọn olórí burúkú ti ń kọ, ṣùgbọ́n náà ń jù wọ́n lọ. Bọ́n ṣe ń kọ, dead on arrival ni, dead on arrival. Ṣeré lẹ pé ni ẹ̀ẹ̀mẹ́ tó ń jẹ́ Ìgbòho ni, ẹ̀ẹ̀mọ́ tó ń jẹ́ Ìrù Ẹkùn ni. Ah, Ìrù Ẹkùn ṣe fi lájá lọ́wọ́ o. Kí ẹkùn kú, ó ti dòkú, ajá ò ní láyà àti dóògùn ẹkùn láéláé. Ẹ má sọ pé nígbà tí Jagunlabi wà láyé ẹ̀ ní ṣòro. Ẹ jẹ́ play video fún tó bá jọ. Nígbà tí mo wò lọ wò bọ̀, nǹkan tí mo fẹ́ wò, mo rí pé copyright wà lórí ẹ̀. So fún ìdí èyí, a ní lè play ẹ̀ síta, ṣùgbọ́n wọ́n fi copyright sí kò máa, but mo ti ó lọ́gbọ́n kan tí mo dá nísìnyí tó máa jẹ́ kí n lè play ẹ̀ fún yín kí ẹ gbọ́. But ó sì tún máa play ẹ̀ kó má torí tó bá ti gùn jù, copyright yẹn lè surface somehow somehow. So ẹ gbọ́dọ̀ kẹ́ ti àjọ gbọ́ ọ̀rọ̀.
Ẹ kí náà alágbádá ló ń káàkiri ọtí ìyá wèrè.
Ẹni tí mo rí ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí ààrẹ gbé ẹ̀fọ́ òní ká fún 6 months, gbogbo kí ní adọ̀lẹ̀ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Ẹ lè àbáwọ̀ ààrẹ káàrẹ ṣe gbọ́ ẹ. Ààrẹ kọ lẹ́tà tí gbogbo gómìnà, wọ́n kọ lẹ́tà fún gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá, wọ́n tún remind wọn. Ẹ sọ̀rọ̀ lórí ìgbọ́ ẹ pé tó wọ́n lẹ̀ gbé wọ́n lẹ̀ lọ́kàn sí fọ́ọ̀mù ẹ̀yẹ.
Ọ̀rọ̀ tí ààrẹ fi kọ́ lẹ́tà sí ẹ̀ fi dá wọn lóhùn. Ẹ̀yin bloggers rẹ wá tó wá tó ìyẹn ò ṣe ẹ̀ṣẹ̀ ẹ̀yin pẹ̀lú ní fóònù ẹ̀.
Ẹ wo bí àgbàlagbà ṣe ń sọ̀rọ̀ tí ó lè ká dá ọ̀rọ̀ tó kàn ń wí wọ́nran wọ̀nràn wọ̀nràn wọ̀nrán. Ah ah! Ṣé ẹ rò pé ẹni yóò ṣọmọdé náà? Ó mà ṣe o.
So wọ́n lẹ̀ gbé wọ́n lẹ̀ lọ pẹ̀lú sí fóònù ẹ̀ ni wọ́n lọ lọ́tà sí wọ́n wá ṣe fóònù ẹ̀ lórí ẹ̀, wọ́n máa jábọ́ lórí ẹ̀ kọjá sáìtì ẹ̀. Àwọn ló máa pa gbogbo yín láti jọ náà wà. Gbogbo ẹ̀ lágbẹ̀dẹ̀ tó wà fún ìfẹ́ Yorùbá tó sí ilé àtọ̀lùkọ̀ owó lè wù sí láti ṣe ọlọ́ọ̀bà. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ẹ̀ tó fẹ́ jẹun yàtọ̀ sí ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́. Àwọn ọkùnrin tó bá náà ń pé kò bá níṣẹ́ náà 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 náà. Yorùbá Nation náà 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 yẹn ó kúrò ní ọdún. Tó fẹ́ jẹun yàtọ̀ sí ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́.
Ẹ máa gbọ́.
Àwọn ọkùnrin tó bá náà ń pé kò bá níṣẹ́ náà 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 náà. Yorùbá Nation náà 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 yẹn ó kúrò ní ọdún.
Sorry. Ah! Yóò bẹ̀rẹ̀ lórí sórí fóònù náà.
Ẹ náà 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 náà. Yàtọ̀ sí ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́. Àwọn ọkùnrin tó bá náà ń pé kò bá níṣẹ́ náà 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 náà. Yorùbá Nation náà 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 yẹn ó kúrò ní Nation náà.
Yóò bá
Ó ti di Yorùbá Nation APC ẹgbẹ́ kan. Tó o táwọn èèyàn á sọ pé wọ́n fẹ́ gba ìwádìí ẹ̀ tó wọ́n fẹ́ pé ẹgbẹ́ kan tó fẹ́ pé tó bá káwọn náà ó máa sọ̀rọ̀, ó máa dárúkọ. Ẹjọ́ sọ̀rọ̀, wọ́n dárúkọ wọn ká gbọ́rọ̀. Wọ́n yẹ kí wọ́n tó náà wọ́n ní òun máa òun tó máa tún.
Ẹ wo ń sọ̀rọ̀ bí ẹranko. Kí ló máa níyàwó lé láwọn ọmọ Ọlọ́run kò ṣe. Ṣé àwọn ará bí yóò ní tìjú ni? Ìjọ́ wo ni wọ́n yìí sọ pé kán ná àwọn èèyàn yín kó wà náwọn tó jíyàn gbé àbí kankan bẹ́ẹ̀ yẹn, something like that, allegedly, unconfirmed. Ẹ́ ká gbọ́, wọ́n àṣẹ ẹ̀ ní tìjú.